Àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Jose Peseiro, ló ti ṣe àlàyé ọ̀rọ̀ ìdí tí òun kò ṣe tí tẹ́wọ́ gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá kankan lásìkò yìí lẹ́yìn tó fi ipò akọ́nimọ̀ọ́gbá sílẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Peseiro ló fi ipò akọ́nimọ̀ọ́gbá yìí sílẹ̀ nínú oṣù kejì ọdún tí a wà yìí lẹ́yìn tí àdéhùn rẹ̀ tẹnubọ epo. Ọmọ orílẹ̀-èdè Portugal yìí ló ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles dé ìpele àṣekágbá níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tí ó wáyé lórílẹ̀-èdè Ivory Coast, níbi tí wọ́n ti mú ipò keje. Bákan náà, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Saudi Arabia, Venezuela ni ó sì ń sọ di mímọ̀ wípé òun dúró de iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá yìí tí yóò dára fún òun. Ó ní nítòótọ́ òun kò rí ara òun gẹ́gẹ́ bí ẹni tí ń gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù kankan lórílẹ̀-èdè Portugal, bó tilẹ̀ jẹ́ pé àwọn àǹfààní rẹpẹtẹ ló sílẹ̀ fún òun tí inú òun sì dùn sí irúfẹ́ àǹfààní yìí, ṣùgbọ́n òun kò rí ara rẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù kankan ní orílẹ̀-èdè Portugal. Ó wá sọ ní àkótán wípé òun yóò sì máa tẹ̀síwájú láti máa retí àǹfààní tí ó dára láti gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá náà látàrí pé òun nífẹ̀ẹ́ sí iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Àwọn agbábọ́ọ̀lù tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Libya ni wọ́n ti ń fò fáyọ̀ látàrí ìfarapa èyí tó dé bá Victor Osimhen àti Olisa Ndah, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbàgbọ́ wípé ìfarapa tó dé bá àwọn agbábọ́ọ̀lù méjèèjì wọ̀nyí ni yóò jẹ́ kí wọ́n rí ọwọ́ mú nígbà tí wọ́n bá kojú ara wọn níbi ìdíje kòmẹ́sẹ̀yọ ti ọdún 2025, gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé ní ọjọ́ 11 oṣù kẹwàá àti ọjọ́ 15 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ níbi onírúurú iléeṣẹ́ ìròyìn eré ìdárayá, ipò àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Libya ni wọ́n ti mọ̀ sí wípé àwọn agbábọ́ọ̀lù méjì wọ̀nyí ni wọn kò ní sí ní ìkàlẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Torí náà ni wọ́n ṣe ń fò fún ayọ̀ láti rí i pé àwọn ṣe ohun tó yẹ kí àwọn ṣe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà nípa fífi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ wípé ìjọba orílẹ̀-èdè Libya ní ẹ̀ka tí nípasẹ̀ ẹ̀ka tí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ eré ìdárayá ni wọ́n ti mú ọ̀rọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ náà lókùnkúndùn látàrí bí wọ́n ṣe tètè ṣe ìpèsè ọkọ̀ òfurufú èyí tí yóò kó àwọn agbábọ́ọ̀lù wọn wá sí orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Uyo kí wọ́n lè máa ṣe ìgbáradì náà lóní pẹrẹwu. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà làwọn náà ti pe gbogbo àwọn agbábọ́ọ̀lù tó yẹ kí wọ́n pè láti wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti lè gbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ náà èyí tí yóò máa wáyé lọ́jọ́ 11 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀gbẹ́ lọ́wọ́ iwájú fún orílẹ̀-èdè Nàìjíríà Chidera Ejuke ni wọ́n ti fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla fún ti oṣù tí ó kọjá. Ejuke ló kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla níbi ìfẹsẹ̀wọnsẹ̀ márùn-ún nínú oṣù tí ó kọjá tó sì gbá góòlù kan wọlé. Ẹni ọdún 26 ló gbá góòlù tí wọ́n fi ṣe àṣeyọrí wọlé nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Valladolid lọ́jọ́ 24 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù CSKA Moscow ni ó ti kópa ribiribi fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla látìgbà tó ti darapọ̀ mọ́ wa. Nípasẹ̀ ṣíṣe eléyìí ni wọ́n fi fi ìwé pé Ejuke wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Libya. Bákan náà, ìgbàgbọ́ wà pé òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọn yóò máa gúnlẹ̀ sí ìlú Uyo lónìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ní orílẹ̀-èdè Italy ni wọ́n ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France Paul Pogba láti má tẹ̀síwájú pẹ̀lú àdéhùn rẹ̀ èyí tí ó ń bá bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé Juventus ni wọn kò ní lọ́kàn láti fẹ iṣẹ́ àdéhùn Paul Pogba lójú sí látàrí ọ̀rọ̀ awuyewuye kan èyí tí ó sodo sí ọ̀run rẹ̀ nípa ti bí wọ́n ṣe ní pé ó gbé egbògi olóró lura, èyí tí wọ́n fi dá lẹ́jọ́ wípé kò gbọ́dọ̀ fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá fún ọdún 4. Ṣùgbọ́n nígbà tí wọ́n padà gbé dé ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ni wọ́n fi mú àdínkù bá ìjìyà ẹ̀ṣẹ̀ náà wá sí oṣù 18 lọ́jọ́ Ẹtì Friday tí ó kọjá. Ní báyìí, ìgbàgbọ́ wà pé Paul Pogba ni yóò máa padà sí agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nínú oṣù kẹta ọdún tí ó ń bọ̀, ẹni tí yóò sì bẹ̀rẹ̀ ìgbáradì rẹ̀ nínú oṣù kínní ọdún tó ń bọ̀. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dídò yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ni wọ́n ti ń lọ́ra láti fẹ iṣẹ́ àdéhùn agbábọ́ọ̀lù yìí síwájú. Torí náà ni wọ́n fi sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí àwọn má tẹ̀síwájú pẹ̀lú agbábọ́ọ̀lù náà. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Carlo Ancelotti, ló ti fi ọ̀rọ̀ tútù àti ọ̀rọ̀ ìwúnilórí ránṣẹ́ sí agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn Dani Carvajal lẹ́yìn tí agbálógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù náà ní ìfarapa níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal tí wọ́n sì jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Spain yìí ló fi oríkorí pẹ̀lú agbábọ́ọ̀lù Yeremy Pino ti ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal níbi tí wọ́n ti fi lélẹ̀ wípé agbábọ́ọ̀lù yìí òun ló pariwo fún ìrànlọ́wọ́ gẹ́gẹ́ bí ẹni tó wà nínú ìrora kí wọ́n tó gbé kúrò lórí pápá. Carlo Ancelotti òun ló ti wá fi àtìlẹ́yìn hàn fún agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn yìí wípé lótìtọ́ àti lódodo ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wípé yóò máa jókòó fún ọjọ́ gbọọrọ, oṣù gbọọrọ látàrí ìfarapa èyí tí ó ní. Ó wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tó fi sójú òpó abẹ́yẹfò Twitter X wípé agbára àti ìfaraẹnijìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láti ọ̀dọ̀ Carvajal ló jẹ́ èyí tó yà lára ọ̀tọ̀. Lákòótán, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ló ṣeéṣe kí wọ́n máa wọnú wàhálà látàrí ohun tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ Àìkú Sunday àná níbi tí wọ́n ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ní èyí tí ó yọrí sí àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì FA ni ó ṣeéṣe kí wọ́n ní kí Chelsea lọ san owó ìtanràn €50,000 látàrí bí wọ́n ṣe gba káàdì tí ó ṣe yẹ́lò káàdì mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bí ẹ kò bá gbàgbé pé Moisés Caicedo ni ó kọ́kọ́ gba káàdì náà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà kí àwọn agbábọ́ọ̀lù akẹgbẹ́ rẹ̀ tó kù tó gba tiwọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Bí ẹ kò bá gbàgbé pé Noni Madueke òun ni ó ṣe bẹ́ẹ̀ ló dá góòlù kan padà fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú ìrànlọ́wọ́ Cole Palmer láti rí pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà wá sí àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Ní ìtẹ̀síwájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà, Pedro ó gba tiẹ̀ nípa ti káàdì lórí pápá, Fofana òun náà gba tirẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Àjọ FA ni wọ́n ti wá sọ di mímọ̀ pé Chelsea ni wọ́n yóò máa fi orí kó ìjìyà ẹ̀ṣẹ̀ owó rọ̀gbọ̀rọ̀gbò tí wọ́n bá rí ohun tí wọ́n ṣe gẹ́gẹ́ bí èyí ó jẹ́ ẹ̀ṣẹ̀ nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti gba káàdì bíi mẹ́jọ sẹ́yìn eléyìí tí ó wáyé nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Wọ́n ní ní báyìí Chelsea ti fi àkọsílẹ̀ lélẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù èyí tí ó ti gba káàdì tó jẹ́ yẹ́lò káàdì 14 lápapọ̀. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.